Kò séèyàn mọ́, kárẹ́ ni bá rìn lókun. Mo finú tán ẹ, mo fi everything tán ẹ. Ah, ó dẹ̀ mú mi, ó dẹ̀ jọ mí kalẹ̀ báyìí.
Ìwọ ló mọ ibi tí o ti forí jálẹ̀ àgbọn tí àgbọn wa fi ta ẹ́.
I want her to face the consequence of what she has done.
Sinimá titun Kékeré Owó. Ẹ̀wí fẹ́ni tí o bá mọ̀ wípé kékeré owó owó ni. Ó kéré ló ń sọ wọ́n dáhùn.
Ó gọ̀, ó fi ẹnu ẹ. So mo fún ẹ ní owó, mo tún wọ́n ní God, òun dá owó yẹn padà fún mi. Tó túmọ̀ sí pé owó yẹn kéré rẹ̀.
Ẹ wàrà alẹ́ àwọn tí ó gbádùn àwọn àwọn ò gbádùn ara ẹ̀. Ó sọ kékeré owó dàṣà. Ẹ wá wẹ̀sù tó ń bá wọn náwó ẹ̀. Ó lè tó ń fojoojúmọ́ gba owó lọ́wọ́ lọ́wọ́. Ẹ wọ sinimá ìkọjá fẹnuròyìn ẹjọ́. Suspense inú ẹ̀ galaga jù, ó lé kó. Kékeré Owó ni. Wùmí Ajíbóyè ló tún produce ẹ̀. Ṣẹ́gun Ògúngbẹ̀ ló tún direct ẹ̀. Sinimá titun Kékeré Owó. Eléyìí ni kẹ́ra kẹ́wò kẹ́gbà mo fọwọ́ ẹ̀ sọ̀yà ká. Ó ti jáde. Rabi ọkọ
Kí ló tó fojú bọ́ sọ lára ìyàwó mi tó yẹ?